No, now, Alhaji, it's just $5,000 now. Kò pọ̀ jù.
Hayo, hayo.
Má bàa bọ̀.
Ayo, ayo.
What is it? Kí ló dé tó ṣe ń pariwo sí mi létí?
Oríṣi mi yà píù. Èmi mo máa ń tẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀tì tiẹ̀ tí mo máa ń ṣàyẹ̀ fún ẹ pé mo fẹ́ fẹ́, pé mo fẹ́ kí mi àti ẹ mọ jìgìjìgì. Mo fẹ́ ká mọ bíẹ́fì.
Ó fẹ́ fẹ́ mi.
Mo fẹ́ máa yún mọ́ ẹ. Mo fẹ́ máa kọ́ ẹ̀kọ́ àti ẹ kó máa dún tó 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 tó.
Really, lóòótọ́? Baby, baby, baby. Torí bọ̀bọ̀ ẹ̀, Yahoo ló ń jẹ́. Ó lóun fẹ́ máa fẹ́ mi.
Yáyà o, yáyà o, mi ò sọ bẹ́ẹ̀ o.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ pé ó fẹ́ máa.
Mo sọ fún ẹ pé ohun tí mo máa polówó fún ẹ pé abáyín tẹ́tẹ̀ pé ó máa tó yín sinimá ní August 15, abáyín tẹ́tẹ̀ tí a tẹ́tẹ̀ ó máa tó yín sinimá ní August 15. Wọ́n tún máa sọ fún ọ yẹn, mo jẹ́ táyì fún.
Orí kìíní bó ṣe wà yìí. Tí bá ti bọ̀ lọ́rùn tán.
Ẹ̀jọ̀
Tí tí yọ gbogbo bọ́ mo gbé mi náà. Abánikí.
Abánisẹ́tẹ̀ tí a tẹ̀tọ̀ ni mo máa polówó fún wọn.
Tell the ancestor.
Sẹ́wọ̀n èyí sì sọ̀rọ̀ ṣá.
Mo like àgbẹ̀.
Ẹjọ́, ẹ má bàa gomi, ẹjọ́ màmí yóò yà fún mi, ẹjọ́ tó lọ tó.
Okay, fine.
Owó tó wà lápò ẹ̀ kò yá.
Ẹjọ́ màmí yóò yà fún
Ó fẹ́ kí n gbóhùn lọ́wọ́ ẹ̀ ni mo ní kó kówó yẹn jáde.
Ah, ah, Abániṣẹ́tẹ̀ on the 15th, àbí? August.
Ah!
Abániṣẹ́tẹ̀.
Ní ìná máa lọ.
Ní cinemas.
Ẹ̀yà, kí ló wà lápò ẹ̀?
Nationwide. On the 15th. Okay.
Kó gbogbo ẹjọ́.
Àti mọ̀ bẹ́ẹ̀ yìí.